Hallelujah! Aláyọ̀, hallelujah! If you know you are blessed, hallelujah! Ọpẹ́ ni fún Ọlọ́run. Mo ní ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, mo ní ọpẹ́ ni fún Ọlọ́run. Àwa ọmọdé àná, Ọlọ́run ò jẹ́ ká yàn kú. Ó mú wa di òní, ó tún rán wa níṣẹ́ sí àwọn ènìyàn gbogbo. Mo ní ògo ni fún Jésù lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tí ń pe ni tí kì í pe ni fúyà jẹ. Mo dúpẹ́ lọ́wọ́ ìpè màmá mi, ha rábì màmá mi Adétòrò, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí gbogbo ìtẹríba dárúkọ rẹ̀, Juliana ọmọ Adétòrò. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà tí ẹ wà lórí òkè yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, àbúrò mi, ọ̀rẹ́ mi, olùbádámọ̀ràn mi, ẹni tí máa láti kékeré ni mo ti ń fi ọ̀wọ̀ bá rìn. Kò yé ọ̀pọ̀ ènìyàn, ṣùgbọ́n ohun tí Ọlọ́run ṣe kì í ṣe pé ó ṣe ó kàn ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ni. Mo dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé bí ìpè yìí ti wá, ó yà mí lẹ́nu, ṣùgbọ́n iṣẹ́ tí a rán ikọ̀ kì í pa ikọ̀. Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin akọrin, mo kí gbogbo ẹ̀yin ajagun. Mo rántí ìgbà náà, kí n tó tẹ̀síwájú, mo rántí ìgbà náà ní first time tí àwọn ajagun máa fẹsẹ̀ wọ ìjọ yìí ní Ìjàyè. I think I can't precisely remember the actual date, but 1970 something nínú ìkórè ni àbúrò mi ìlú kó wọn wá. Ọmọ kéékèèké ní gbogbo ọlọ́pọ̀lọpọ̀ gbà yẹn, ṣùgbọ́n ní ọjọ́ yẹn màmá aládùúrà ní wípé ẹ má jẹ́ ń sọ̀rọ̀ yẹn. Hallelujah, hallelujah. Màmá yẹn sùn ní kò kú, she's just resting. Ìyá mi ò kú o, torí ìyá mi ni ọwọ́ ẹ̀ la bí mi sí nínú ilé ìgbàgbọ́ ní ìgbà náà. Hallelujah. Ọwọ́ rẹ̀ la bí ẹ̀gbọ́n mi sí, ọwọ́ rẹ̀ la bí àbúrò mi méjèèjì sí. Hallelujah. Láti ìgbà náà ni mo ti mọ màmá. Màmá máa dá bá mi sọ̀rọ̀. Ẹ jẹ́ n sílẹ̀ nítorí kì í ṣe ọjọ́ ìní, ọjọ́ ọ̀la sún síwájú. Hallelujah. Ṣùgbọ́n ohun tí mo ní láti fi fún Ọlọ́run ní ògo fún Ọlọ́run, nítorí pé mo ní orí ọ̀fẹ́ méjì kan láti gbà lọ́wọ́ màmá. Hallelujah. Orí ọ̀fẹ́ àkọ́kọ́ ni nígbà tí mo fẹ́ wọ primary six, that was 1970 something. Mo fẹ́ wọ primary six, atẹ́gùn yẹn fẹ́ lómi nínú exam. Hallelujah. Pépà kan ni mo kọ, which was English language. Òun náà promote mi sí primary six.
Lẹ́yìn àìsàn, torí pé mi ò ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n bàbá mi àti màmá mi, oríṣiríṣi oògùn ni wọ́n lò fún mi for almost 6 months. Kò sí àyípadà. It was only one day, one morning, early in the morning, láàárọ̀ kùtùkùtù. Bàbá mi wá pè mí, ó ní, "Bíọ́dún, kí ló fẹ́ kí n ṣe? Mo ti sa ipá mi." Ohun tí mo ní wípé ẹ máa gbé mi lọ sọ́dọ̀ màmá aládùúrà. Hallelujah! That was what came out of my mouth. Adéjàyè, wọ́n ní màmá ti padà sí abúlé oko. Láti bẹ̀rẹ̀, torí mọ́tò náà fi gbé mi, mi ò lè rìn. Nígbà tá a máa Adéjàyè, a máa dé abúlé oko, ó ti lọ bí aago 7 àárọ̀. Màmá bá ọba ní, "Màmá, màmá." Daddy mi lọ́kọ́ bọ́lẹ̀ parapara. Wọ́n ní, "Ìyá aládùúrà, ìyá aládùúrà." Màmá mi náà sáré bọ́lẹ̀, "Ìyá mi, ìyá mi, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ní ara ọmọ mi ò dáa. Ta ní bí ọdún kan? Wọ́n ní kò sí nǹkan tó ṣe. Èmi tí mi ò tí ì jẹun láti àmọ́ ní alábá mi kò tí lemon grass tá a máa ń mú gbà yẹn. Hallelujah! Wọ́n sáré lọ sẹ́gbẹ̀ẹ́ lé, wọ́n lọ já lemon grass. Ẹ kó tí ì sí, ẹ fi mílíkì sí. Ó sì pè mí, ó gbé mi mọ́ra báyìí. Ó ṣe báyìí fún mi. Ó ní máa bọ̀. Ṣé wọ́n pé kékeré ni mí? Ó ní máa bọ̀. Ó ṣe bẹ́ẹ̀ tán, ó sì gbàdúrà. Èmi tí ó ní kó pè mí sílẹ̀, ó ní máa rìn. Ó sì pè mí, mo sì fẹsẹ̀ rìn. Hallelujah! Bí mo ti fẹsẹ̀ rìn, ó pè mí mọ́ra. Ó dẹ̀ gbàdúrà fún mi. Bó ti gbàdúrà fún mi, ara yẹn dẹ̀ bí gbogbo nǹkan tó ń ṣe mí ti kúrò. Orí ìjókòó ń bẹ̀ ni mo ti mu tíì gbóná. Bàbá mi ní, "Ẹ́ Bíọ́dún, kí ló dé tó sọ fún wa látọjọ́ yìí?" Mo ní àsìkò tí Ọlọ́run fẹ́ ni. Hallelujah! Bàbá mi ní, "Ọlọ́run bí náà Adétòrò mà ṣe o," because my father is an Anglican. He was an Anglican when he was in this world. Hallelujah! Ṣùgbọ́n nípasẹ̀ ìjọ yìí, bàbá mi di ènìyàn. Nípasẹ̀ ìpè màmá, bàbá mi di ènìyàn. Nípasẹ̀ fífẹ́ màmá mi, bàbá mi di ènìyàn. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣọ́ra o. Gbogbo bí tá a bá wà, ká ṣọ́ra. Hallelujah! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí bàbá mi tó kú, ó mọ Jésù. Torí nígbà tó máa kú, nǹkan tó sọ ni pé ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá. And we were thinking that he was coming back to life. Àti ó ti rí àwọn màlẹ́kà tó ń dúró dè. Lẹ́yìn náà, ó gbẹ́mìí mì. Hallelujah. I don't want to go much into history, but mo láti sọ ìrírí mi gẹ́gẹ́ bí ọmọ ìpìlẹ̀ Kristi tí a bí sórí òkè yìí. Ọmọdé ni wá o, àwọn kan wà wájú wa lórí báyìí tí mo mọ̀, tí mo ń rójú wọn tì, but most of them doesn't know me again. But I knew them from the other. Láti kékeré mo ti mọ̀ wọ́n. Nítorí ojú èèyàn máa ń kúrò lára èèyàn máa ń gbàgbé ènìyàn. Hallelujah. Bàbá mi tó wà níbẹ̀ yẹn, nígbà tí bàbá, that my brother was clapping. Wọ́n ní ta ló máa ń pàtẹ́wọ́ bẹ́ẹ̀ yẹn? Ah, mo ní mo mọ ẹ̀gbọ́n kan, ọwọ́ òsì náà máa ń lu, àwọn náà máa ń lu omele kéékèèké yẹn fún wa. Ọwọ́ òsì báyìí náà máa fi lu. Mo ní tó bá pàtẹ́wọ́, wà á gbọ́ ní títì. Àwọn ni. Ẹnìkan tó tún máa ń pàtẹ́wọ́, mi ò tètè rántí, mo ní lóòótọ́, àwa ní bàbá màmá mi. Bàbá abúlé òkò àbí ẹgbẹ́ bàbá olùkọ́. Hallelujah. Àwọn ìtàn táwọn máa rí pa lórí òkè yìí nìyẹn lórúkọ Jésù. Ẹ̀ẹ̀kejì tí mo ṣe alábàápín ìrìn àjò náà ní ìgbà tí mo ṣiṣẹ́, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, tí wọ́n sọ pé kí a máa serve ní school. That was 1988. Mo ń lọ síbi iṣẹ́ ń jọ yẹn ní Owódé Ẹ̀gbá. Mo dé junction Owódé junction yẹn, ẹ̀mí ẹni padà sílé.
Tó bá débẹ̀ yẹn, nǹkan báyìí ló máa ṣe, ò ní ríran mọ́. Hallelujah. Oní tó bá dé school yẹn, ọgbà yẹn lónìí, oní bẹ́ẹ̀ ni onímọ̀ tó ń sọ fún ẹ. Oníṣùgbọ́n padà síbi tá a ti bí ọ. Hallelujah. Mo sì wá sí ibi báyìí náà nígbà yẹn. That was 1988. Mo padà wá síbí. Bí mo ti débi, mo bá wọn ṣèsọjí. Bí mo ti dásẹ̀ wọlé, it was a Sunday. Bí mo ti dásẹ̀ wọlé, ọmọ kékeré obìnrin ó ní, "Bàbá mi, ẹ máa bọ̀." Olópè mi jọ yẹn, olótú gbogbo àṣírí ìkọ̀kọ̀. Ọlọ́run jùlọ Adétòrò wà, ó wà láàyè síbẹ̀. Ọmọ yẹn tí gbogbo àṣírí ìkọ̀kọ̀ àwọn tó wà nídìí ẹ̀, àwọn tèmi fi kùn fẹ́, tí wọ́n rò pé ìwà láàárín wọn, èmi ẹ̀ mo ń ṣe jù wọ́n lọ ńgbà náà, àwọn ni wọ́n wà bẹ́ẹ̀. Ó sì dá gbogbo wọn lẹ́kùn iṣẹ́ wọn. Gbogbo wọn sì gbà tí wọ́n bá padà sáàárín wọn ṣe lọ ń sá fún mi. Hallelujah. Nítorí pé wọ́n ti rí àmì Ọlọ́run àti iṣẹ́ Ọlọ́run lára. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àwa náà rí lónìí, ẹ jẹ́ ká dúró nínú Olúwa o. Kò sí bó ṣe lè pẹ́ tó. Mo fẹ́ lọ sórí ìwàásù nítorí pé iṣẹ́ tá a rán mi nìyẹn. Ọ̀rọ̀ tí Ọlọ́run fi rán mi, ó dá lórí ẹni tó ní ìjọ tí a fi ìjọ yìí rán, nítorí pé abiyamọ ni, abiyamọ ni. Ẹ rí i pé gbogbo àwọn ọmọ tí a bí lórí ìjọ yìí, gbogbo wọn ló mọ̀ ọ́ jó. Màmá mọ̀ ọ́ jó, màmá jó púpọ̀. Ìgbà tí mo dé, mo béèrè lọ́wọ́ ènìyàn, mo ní àbíyèdà níta ló jábìyè. Mo ní àbíyèdà, mo fẹ́ rí àbíyè. Wọ́n níta ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo orúkọ tá a sọ ọmọ ní orí òkè yìí ló ń jẹ́ dọ̀la, ó sì ń ṣiṣẹ́ dọ̀la. Hallelujah. Ìwọ tó wà nínú ọkọ̀ yìí, mọ ohun tó ń ṣe o. Hallelujah. Ẹ jẹ́ ń padà sórí ibi tí mo lọ. Ẹ jọ̀ọ́, ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ òun ni pé ẹ̀yin bàbá nínú pẹpẹ, lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ tẹ fún mi láàyè àti àǹfààní gẹ́gẹ́ bí ọmọ nínú ìjọ yìí láti wá bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Èmi kọ́ ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó ń gbénú mi ló fẹ́ bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó ń gbénú mi ló fẹ́ bá gbogbo ènìyàn sọ̀rọ̀ Ọlọ́run, and that is Jesus Christ. Hallelujah. Ẹ má wò mí nínú aṣọ ìgúnra sẹ̀lẹ̀. Kérúbù la bí mi sí o, ibi tá a bí mi sí rèé. Ṣùgbọ́n ìrìn àjò ẹ̀dá, ẹ̀dá kan ò lè yí padà. Ohun tẹ́ fi ṣe àkórí ìkórè, kí n tó wọbẹ̀, mo fẹ́ kí ẹ̀yin ènìyàn tí ẹ ń sìn lórí òkè yìí kí a mọ nǹkan tí Ọlọ́run fi rán mi. Ó ní a ní láti ní ìṣọ̀kan nínú ẹ̀mí, kì í ṣe ti ara o, ìṣọ̀kan ti ẹ̀mí. Ìṣọ̀kan ti ẹ̀mí lágbára ju ti ara lọ. Ìṣọ̀kan ti ẹ̀mí ní ọ̀run máa wò, kì í ṣe ti ara. Nítorí pé tí ìbá ṣe pé màmá wà nínú ìṣọ̀kan pẹ̀lú Kristi, òkè ìgbà tí wà ó tẹ bá àwọn kan ò tiẹ̀ mọ ìtàn màmá. Abiyamọ ni màmá, ẹ bá yẹ kí n máa lọ síbẹ̀. Ó bẹ̀rẹ̀ láti òkè tòkú, àbí mo parọ́? Ẹ́ bá a wà á dà fún wa. Ọlọ́run fẹ́ màmá, ó pè é, ó sì lò ó. Mo rántí pé nígbà kan Ọlọ́run sọ fún màmá wípé kóun náà rìn ìrìn àjò bí Jésù ti kọjá omi odò Jordan. Ó nígbà tí Jésù kọjá, ó mú wa rìn ìrìn àjò kúrò ní Ìjàyè, a lọ sí Láfẹnwá, kọjá bá gádà yẹn, akọjá, lọ ṣe ìrere. Àti mo parọ́? Àwọn olówó àbí ṣé lọ́dún mo parí? Àbúrò mi lè jẹ̀rìí sí àjọ àti màmá màmá mi, gbogbo ọlájọ lọ sí Láfẹnwá gbà náà. Màmá Adétòrò, gbogbo wa, ẹlòmíì bàbá ó lóun bẹ̀rù bíríìjì, akọjá lórí bíríìjì. Hallelujah.
Kì í ṣe láti máa kéde pé wàá wọnú ìjọ mi kó máa náwó síbẹ̀. Hallelujah. Ìgbà tí màmá ṣiṣẹ́ yẹn, ògo ọ̀run tún búyọ. Ìjọ kún, a ò pọ̀, a kàn máa ń rí àwọn ènìyàn ní ibùgbé àwọn tá a jẹ́ kéékèèké, kò rẹ̀ wá láti wá sí church because we always come from Ìjẹ̀mọ̀. Kò dẹ̀ rẹ̀ wá rí. Tá a bá ti kúrò lé báyìí àti bọ̀ ní akẹ́ni mọ̀gbà tá a máa dé jà yìí. Hallelujah. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kí a mọ̀ lónìí, ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan ti ẹ̀mí, torí pé láìsí ẹ̀mí, òfo ní ènìyàn. A ò ní jófo. Mo fẹ́ lọ sórí ìwé Éfésù orí 4. Akàwé tó bá lè bá mi sáré kà á. Ìwé Éfésù orí 4, ẹsẹ̀ 1.
Nítorí náà.
Nítorí náà.
Èmi òǹdè nínú Olúwa.
Ẹ jẹ́.
Èmi òǹdè nínú.
Èmi òǹdè nínú Olúwa.
Bẹ̀ yín pé. Kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti.
Ta ló sọ pé èmi òǹdè nínú Olúwa tó ń bẹ̀ wá? Paul ni. Gẹ́gẹ́ bí èmi náà ti wà níwájú yín lónìí láti bẹ̀ wá, láti rọ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ̀mí Ọlọ́run ní àwọn kan wà níta tí wọ́n ní láti gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀wọ́, àwọn tó irú bàbá àfáà yẹn àbí àti àwọn ènìyàn wọn àti àwọn tó jẹ́ pé wọ́n wá láti ìjọ mìíràn fún ìkórè, ẹ jẹ́ kan wọlé Ọlọ́run wá, please. Ẹ jẹ́ kan wọlé Ọlọ́run wá. Àsìkò ọ̀rọ̀ rèé láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ìgbà tá ń fúnyàn lóúnjẹ. Nísinsìnyí, ohun tá a máa ń ṣe nìyẹn. Tó bá ti di àsìkò ìwàásù àti kó àwọn èèyàn síta àti bẹ̀ ní ha oúnjẹ dẹ́gbà gbọ̀nà, nítorí pé àsìkò láti lórí ìkórè, láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti wá sí wa ní etí, láti jẹ́ àtúnṣe nínú ayé wa ni. Ó ní ìgbà mẹ́ta la ó farahàn, àbí bẹ́ẹ̀ kọ́? Àhà. Ẹ jẹ́ ká rí i pé gbogbo àwọn tó wà ń ta tí wọ́n mọ̀ tó yàtọ̀ sósì, tí wọ́n sì mọ̀ pé òfin Ọlọ́run ó ju ènìyàn lọ, ẹ jẹ́ kí wọ́n wọlé Ọlọ́run wá. Ìyá mi tó kàwé.
Fún ìpè náà tí a fi pè yín.
Ìpè tí a pè yín, ẹ̀yin tẹ́ wà nínú pẹpẹ, ẹ̀yin tẹ́ jẹ́ màmá, ẹ̀yin tẹ́ jẹ́ akọrin, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ọjọ́. Nítorí pé gbogbo wa la pè, ìwọ tó jẹ́ àlejò tá a pè ọ́ fún ìkórè, ó ní iṣẹ́ kan tó wá ṣe lónìí. Tí o fi wọ́n tó fi tọ̀ Jésù wáyé kankan ló wá bá o. Hallelujah. You are not mistakenly invited. A ò kàn pè ọ́ ní ìpè pé ẹ mo ṣe àṣìṣe ni. No. A ti yàn ọ́ nítorí pé kò sí ohun kan tí a ń ṣe láyé yìí tí Ọlọ́run ò mọ̀ sí. Hallelujah. Tó o bá fẹ́ pààyàn kó o tó rò ó, Ọlọ́run ti mọ̀ ọ́. Hallelujah. Tó o bá fẹ́ ṣèyàn lóore kó o tó ṣe, Ọlọ́run ti mọ̀ ọ́. Oníkà tó lóyún rẹ lòun ti mọ̀ ọ́. Is there anything hidden before him? It's not possible. Kò sóhun tó pamọ́ níwájú Ọlọ́run. Hallelujah. Nítorí náà, a pè ọ́ fún ìkórè yìí fún ògo kan láti ṣe àtúnṣe kan. Bàbá tó ṣiṣẹ́ fún àdúrà lẹ́ẹ̀kan, àwọn prayer points wọn performs wonder. Ẹ bá mi kí hallelujah ńlá kan. Nítorí pé ó ti ṣẹ́gun ayé tèmi, èmi ò mọ̀ tiẹ̀ o. Àdúrà ká gba yẹn, ó ti ṣẹ́gun ayé tèmi. Ẹlẹ́dàá tó rán màmá Julia Adétòrò níṣẹ́, ó ti gbé ogun yẹn kúrò láyé mi. Hallelujah, hallelujah. Nítorí náà, iṣẹ́ ni kò farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o. Lórúkọ Jésù, tòní òní jẹ́ àgbọ̀mọ̀ fún ọ. Tòní kẹ̀dẹ̀ rèé, kò ní kó ọ sí ọ̀rọ̀ àpáàdì. Hallelujah. Ohun tí máa ń sọ fún àwọn èèyàn tí bá ń bá wọn sọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ tó gbọ́ lénìí, mú tìrẹ lò, mú tìrẹ lò. Ohun tó o bá lò fún rere, inú Ọlọ́run á máa dùn. Tó o bá tún lò fún kejì, Ọlọ́run á máa wò ẹ́. You be looking at you. Ọlọ́run kì í force èèyàn. It is devil that forces. Those are the two signs you have.
When you are talking in terms of spirit, tó bá sọ̀rọ̀ nínú ẹ̀mí, ọ̀nà méjì ní ẹ̀mí ẹ máa fi bá wọn sọ̀rọ̀. Ọ̀nà àkọ́kọ́ ní tẹ̀sù tó bá sọ pé àkùdẹ̀ fẹ́ jí owó yìí, lọ jí. Mo ní kó lọ jí. Ẹ̀mí ọlọ́wà kọ̀ wá ní má débẹ̀ o, ó kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìjọba ṣe kí ni? He will continue to tell you, recall you, force you. That is devil. Tó bá dẹ̀ ti ń gbọ́, tètè sáré, torí pé ó ń wá ẹni tó máa bá wọn kú ni. Ikú ayérayé, a ò ní kú. Yá mi, yes.
Pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo.
Ẹ jẹ́ ẹ̀yin bàbá, pẹ̀lú ìrẹ̀lẹ̀ lọ́lọ́run fún yín láti fi rìn pẹ̀lú rẹ̀. Jésù wá sáyé, kò gbéraga sẹ́nikẹ́ni. Wọ́n ní ó yọ̀dí kò tilẹ̀ fọ̀hùn, ṣé ó gọ̀ ni? Ẹni tó sọ pé kí gbogbo ilẹ̀ wú. Gbogbo nǹkan tó ń ṣe fún ṣó sọ̀rọ̀ ni? Nítorí èmi àti rẹ ni. Ó wá ń jẹ́ àpẹẹrẹ fún èmi àti ẹ̀yin fún iṣẹ́ tá ń ṣe. Yes.
Àti inú tútù.
Inú tútù.
Pẹ̀lú ìpamọ́ra.
Ẹ jẹ́ ká pa ohun gbogbo mọ́ra. Kì í ṣe pé kọ́mọdé ṣẹ̀ wá káwọ́ rẹ̀ sínú o. A ó pèrè lọ́wọ́ mi àti rẹ̀. Kì í ṣe pé ká pàṣẹ wá káwọ́ rẹ̀ sínú, a ó pèrè lọ́wọ́ wa. Nítorí pé òun ní ẹnìkan tó lágbára láti gba gbogbo agbára lọ́wọ́ wa. Hallelujah. Yes.
Ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnìkejì.
Ẹ jẹ́ ká máa fìfẹ́ fa ìfẹ́ dá ohun gbogbo. Ẹ jẹ́ ká rìn nínú ìfẹ́ ìjọ ìpìlẹ̀ Kristi. Ìpìlẹ̀ Kristi la wà yìí o. Kristi ní àpáta ayérayé yìí. Orí rẹ̀ ní ìjọ yìí dúró lé. A kò gbọdọ̀ yẹ̀ lọ́wọ́ èmi àti rẹ̀ o. Olùkọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó di ògbó ilé yìí mú tí wọn ò jẹ́ ó yẹ, ayé yìí ò ní yẹ̀. Gbogbo ohunkóhun tẹ́ lè máa kojú bí ènìyàn lọ́wọ́ ènìyàn, ọ̀run bà gbogbo rẹ̀ jẹ́. Nítorí pé mo wọnú ilé Ọlọ́run yìí, inú mi dùn láàárọ̀ yìí. Mo ti dé kí sáfìsì tó bẹ̀rẹ̀. Mo sì rí gbogbo rẹ̀ bó ti rí. Ọlọ́run á túbọ̀ tún wa ṣe. Yes, ibo lẹ́ka dé?
Orí kẹta.
Orí kẹta, oya, oya, oya.
Ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́.
Ẹ jẹ́ ká máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́. Nítorí pé àwọn nǹkan wọ̀nyí ló máa mú wa wọ ògo tí a sọ̀rọ̀ rẹ̀ lónìí. Àwọn nǹkan wọ̀nyí ló máa mú wa gbòòrò. Àwọn ló máa mú wa tẹ̀síwájú. Àtiwọ́ ọkọ, àtiwọ́ aya, àtiwọ́ ọmọ. Nítorí pé gbogbo wa ni wòlíì. Iṣẹ́ tí Ọlọ́run rán wa lórí àtọ̀tọ̀ o. Hallelujah. Ọmọ Ọlọ́run, hallelujah. Ìwọ tó mọ̀ pé ayọ̀ rẹ ò ní dìbàjẹ́, hallelujah. Ìwọ tó mọ̀ pé lónìí ò ní pápá kan náà lọlé mọ́, hallelujah. Nítorí pé ó dìde màmá, ó dìde fún Jésù ni o. Ọ̀pọ̀ ènìyàn á dìde fún ọ fún ògo. Nítorí pé ó dìde bàbá, ó dìde fún Jésù ni o. Ọ̀pọ̀ ènìyàn á dìde fún ọlá. Ẹ jókòó. Yes.
Ní ìdìpọ̀ àlàáfíà.
Yes.
Ara kan ní bẹ.
Ara kan ní bẹ. Ara ò pé méjì. Jésù ni ara náà. Hallelujah. Ó ní ọmọ ń bẹ nínú bàbá, bàbá ń bẹ nínú ọmọ. Hallelujah. Kò pé ara wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀ o. Nítorí pé wọ́n ní láti ti kọ́ṣe ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì lọ́rọ̀ náà. Nípa ọ̀rọ̀ náà la dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò dá wọn. Wọ́n sọ pé Jésù Kristi ní ọ̀rọ̀. Hallelujah. Èyí ni pé òun ló wà nínú bàbá. Ó wo ilé ayé bó ti rí, òun ràn wá sáyé. Yes, ẹ má jẹ́ kí torí pé ẹ ti gba gbogbo àkókò tó bá yẹ pé kì í ṣe pé time ni, ẹ ti gba gbogbo àkókò tó yẹ kí n fi sọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ jù nìyẹn. Ṣùgbọ́n ilé mi ni mo wà, kò sẹ́ni tó lè lé mi. Hallelujah. Bàbá mi, abẹ́fẹ́ lé mi sà. Ẹ ṣé bàbá mi. My brother, ẹ̀yin bàbá tẹ́ máa lé mi wá, ẹ ò lè lé mi kẹ. Àbí Ẹ̀yin akọrin, ẹ máa lé mi náà. Ẹ ò lè lé mi torí náà kọrin, èmi náà ṣe CM. Hallelujah. Ẹ kọrin dé lu òyìnbó. Ẹni tó bá sọ pé ò ní ṣe, ilẹ̀ á ga jùlọ. Gbogbo ohun tẹ fi ń yin Olúwa yẹn, ó ń dùn mọ́ mi nínú. Ọlọ́run inú rà pọ̀ máa dùn sí yín o. Ògo ní nídìílé bàbá, nídìílé ìyá, ẹ ò nílò ẹ̀dá nù. Ọmọ jùlọ Adétòrò kì í kú. A máa ń kọrin kan àbí èdà ìyá kílẹ̀ pè wọ́n. Màá Aládé Wúrà gbólówà, òun ló máa ń kọ àwọn orin yẹn jù. I can't recall them now. Hallelujah. Nítorí náà mo bẹ̀ wá, ẹ jẹ́ ká wo bí a ti fi ìjọ ìlé màmá lọ́wọ́. Màmá lọ ìfẹ́ láti ìgbà tí màmá ti bẹ̀rẹ̀ ní orí kó bẹ́ẹ̀ nìkẹ́ni jà nínú ilé Ọlọ́run. Kò sí ò lè rí màmá sọ̀rọ̀ òdì sí ènìyàn. Kò sọ̀rọ̀ òdì rí, kò bínú rí. Tó bá ti wọnú pẹpẹ bẹ́ẹ̀, tó bá ti jókòó síbẹ̀ yẹn, á gbàdúrà ni. Gbogbo ọtẹ bá dẹ̀ ṣe, ẹ̀mí ló máa fi darí. Hallelujah. Mo tọrọ orí ẹ̀mí bẹ́ẹ̀ fún ẹ, ó yá gbà lónìí. Mo láyé òní gbà mọ́ ẹ lọ́wọ́ mọ́. Hallelujah. Nítorí náà mo bẹ̀ yín, gbogbo wa lọ́kàn èjì bí a ti pè wá, oníṣẹ́ ṣe, mo níṣẹ́ ṣe o. Kò sẹ́ni tí oníṣẹ́ ṣe nílẹ̀ Ọlọ́run. Nínú ilé ẹ oníṣẹ́ ṣe. Bóyá àwọn ni breadwinner gẹ́gẹ́ bí obìnrin, wọn ló ń bọ́ ọkọ ẹ, ọwá torí ẹ̀rí ga sí i. Ah, má ṣe mọ́ ọ, lọ wo Bíbélì dáadáa. Tọ́lọ́ bá gbé ẹ lọ́wọ́ sókè tó yẹ kí wọn ló ń bọ́ ọkọ ẹ, má torí rẹ̀ bu, torí nǹkan tó pọ̀ láyé sí i nìyẹn. Alájẹsẹ́, oníjẹkújẹ, olè, olójú kòkò. Bẹ́ẹ̀ ni wọ́n máa bọ́ ọkọ yín nìyẹn torí pé ẹ ti jẹ́ breadwinner. Má ṣe mọ́. This is from it please. Kò dára. Òun ni aládé orí rẹ. Àwọn kan wà tí wọ́n fẹ́ ládé orí tí mo rí. Kò dẹ̀ sí ìkan fóbìnrin tí ò lọ́kọ. There is nothing there. Tó bá lọ́kọ, tọ́jú ọkọ ẹ, no matter what comes may, tọ́jú ọkọ yẹn, nípasẹ̀ rẹ̀ wàá ó máa rí ṣe sí ni. Hallelujah. Ìwọ ọkùnrin tó ń jẹ́ breadwinner tó wá torí ẹ̀ tó ń gbàyàwó létí, má ṣe mọ́ ọ. Jésù ló ń gbá létí, Ọlọ́run ló ń gbá létí. Torí pé láti ìhà rẹ̀ ló ti jáde. Ẹni tó sì gbé mi ìyè sí nínú òun ló ń gbá létí. Àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ máa ká máa ṣàkíyèsí, nítorí pé ayé ti bàjẹ́, ayé ti bàjẹ́, àwọn ọmọ ògbọ́n tó bímọ. Ṣùgbọ́n gbogbo ọmọ tí mo rí lónìí, inú mi dùn, nítorí pé mo rántí 1970 something tí o gbé àwọn ajagun wọ ìjọ ìpínlẹ̀ Kristi níjàyè ọjà àárọ̀, àbí abọ́jà àárọ̀ kọ̀ Ìjàyè, ọjà alẹ́ ní Alápẹ̀. Ṣé mo jí ni mo gba àdàbùn yìí? Ìwọ ló gbé wọn wọlé nínú ìkórè ńgbà yẹn, ọmọ yẹn wọn tí ìmọ̀ ṣe dáadáa. Mo ní yes, we have started. Ẹ wò wọ́n lónìí. Hallelujah. Lórúkọ Jésù, ẹ ò ní rẹ̀ dànù. Bí ẹ ti ṣe tó ń mú àwọn màlẹ́kà tó ń bá yín rìnrìn àjò yìí, wọn ò ní fìgbà kankan fi í sílẹ̀. Ẹni tó bá bínú sí ọ̀rọ̀ á bínú sí o. Yes, ìbọ̀lẹ̀ bá mi kàdé.
Àti ẹ̀mí kan.
Àti ẹ̀mí kan.
Àní bí a ti pè yín sínú ìrètí kan tí.
Ìrètí kan tí Jésù Kristi tó lókun máa padà wá, ó dẹ̀ ti ń bọ̀. It's coming soon. Ìwọ ni kò gbáradì. Èmi àti rẹ la ní láti ṣe kí ni? Gbáradì fún Jésù nípa ìwà wa àti ìṣe wa sí ẹnì kejì. Yes.
Olúwa kan.
Olúwa kan.
Ìgbàgbọ́ kan.
Ìgbàgbọ́ kan.
Baptísmù kan.
Hallelujah. Nígbà ẹlẹ́ẹ̀kan wọ́n sọ pé àwọn kan sọ pé ẹ Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí pé wọ́n ò gbọ́rọ̀ Ọlọ́run ni. Ọ̀kan ni Ọlọ́run o. Ẹ mọ̀ pé ibi tí ẹ̀sìn ti yà òní láàárín tani àti tani, ẹ Isaki àti tani, Ishmael ni. Àwọn méjèèjì ibẹ̀ ní ìyapa ti wà. Bàbá kan náà ló bí wọn, ó kọ́ ẹ pé bí wọ́n ti wáyé ló yàtọ̀. Hallelujah.
Nítorí náà, ẹ má jẹ́ ká máa sọ ohun tí ò yẹ. Ẹ wò pé if you are in the north, o lè wá láti ilẹ̀ Yorùbá wa kó gbẹ́sìn wájú wọn.